Consumers are more than producers now. Go to our garages, ẹ ra àwọn èèyàn tó fẹ́ jẹun. Èèyàn mélòó ló kù lóko? Sẹ́ni adé ní kọ̀sàgbẹ̀wọ̀n lóko, aróko ti darí wálé. The people in the villages, wọ́n ti dàgbà, àwa sì fẹ́ jẹun, a sì fẹ́ oúnjẹ ó lẹ́yìn oúnjẹ wò ní ṣé Ọlọ́run á máa gbé oúnjẹ bọ́ọ̀lì láti sánmọ̀ ni? Kò sí mánà mọ́. Ìwọ wo tí ẹ̀ lè jó sí mánà mọ́? Abẹ́ẹ̀gẹ́ tiẹ̀ kò sí mánà mọ́, àfi kó kálukú ṣiṣẹ́, kó ṣiṣẹ́, kó fọwọ́ ẹ̀ ṣiṣẹ́, kó ronú tó bá lè ṣe. Most especially our youth, kó kálukú talk to his or her senses, kó jókòó, kó wo ohun tó lè ṣe láti fend for him. Because I tell people, mo ti kọ kíní kan láàárọ̀ yìí nísìnyí, they should avoid rat race.
Rat
Rat race, rat race, ìré èkúté. Èkúté ọ̀bà lóko, we just enter into a trap, tàkùté ọkàn mú ni. And but we have to avoid rat race. Ó ń kálukú ronú kí mo lè ṣe iná ìmáa ṣe Anthony Tinubu ni o lọ́la, Ṣàgàrí ni o lọ́tùnla, kíní kan ni o, for how long? Personally, my something now is I have stopped complaining. Because the more you complain, the hardest it becomes. Why do you need to complain? Go and look for what you can do to satisfy yourself.
To survive.
So,
Ká dákẹ́ ariwo, ká dákẹ́ ìjọba, káyé pariwo ìjọba mọ́.
Ìjọba, ìjọba. The man at the center cannot do it alone. Ní wọ́n bá ní kó gbé nǹkan kan fún local government, ṣé Tinubu ni wọ́n máa pín fún bí báyìí? No. Kì í ṣe Adeleke ni wọ́n máa pín fún bí báyìí. Lóògùn State ní sáré pé Dàpọ̀ ní ọ̀lọ́ máa pín nǹkan fẹ́ni tó wà níjẹ̀bú Igbó. Yóò gbé fáwọn kan ní bọ́tá tí wọ́n gbé fún yẹn, how realistic, how transparent are they láti pín nǹkan yẹn fáwọn èèyàn?
They are.
Wọ́n gbàpò rice méjì fún ọ, o gbé àpò kan àti dájì, o gbé lọ sínú ilé tiẹ̀, o pé dàjì faraàlú.
Imagine.
That mentality ní wọ́n pè ní entitlement mentality, pé ẹ̀tọ́ mi ni.
Hey.
That is a problem.